Ìjà àti akitiyan láti di gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027 tá à ń wò lọ́ọ̀kan yìí, ó mà tún ti gbọ̀nà tuntun yọ, tó sì jẹ́ pé igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyún onímọ̀-ẹ̀rọ Noimot Salako Oyèdélé, ó ti fi ibi tó ń lọ hàn báyìí o, tó sì ti jẹ́ kó di mímọ̀ pé ó dàbí pé wọn ò fẹ́ kí gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Ògùn ni tó jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè Ògùn West nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nitọ̀ Adéọlá Ọlámilẹ́kan Solomon, ẹni tí ó gbayé mọ̀ sí Yáyì. Ó dàbí pé igbákejì gómìnà kò fẹ́ kí ọkùnrin náà kó di gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027. Bí ẹ kò bá gbàgbé, ọdún 2019 ìní Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ gbajúgbajà oníṣòwò ni ló di gómìnà ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé lọ́dún 2023 ni ló tún dìbò fún sáà kejì, tó sì jáwé olúborí, tó fìdí àwọn alátakò ẹ̀ tó fìdí wọn jẹmi. Ṣá o, tó bá di ọdún 2027 tí àwọn wò lọ́ọ̀kan yìí, òní sáà ọlọ́dún 8 Dàpọ̀ Abíọ́dún ìní yóò parí, tí yóò gbéjọba sílẹ̀, tí àwọn ará ìpínlẹ̀ Ògùn tí wọn yóò sì yan gómìnà tuntun tí yóò darí wọn fún ọdún 4 míì. Ṣá o, oríṣiríṣi orúkọ ni àwọn èèyàn náà ti ń gbé kiri pé irú ẹni báyìí, irú ẹni báyìí ló fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027. Ṣùgbọ́n ẹni tí ariwo ẹ̀ tó rinlẹ̀ jù ó ní Sẹ́nitọ̀ Adéọlá Ọlámilẹ́kan Solomon, ẹni tí gbogbo ayé mọ̀ sí Yáyì, tí ó ń ṣojú agbègbè Ògùn West nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá báyìí. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé ìròyìn tí ń lọ tipẹ́ pé gómìnà Dàpọ̀ Abíọ́dún kò gba ti Yáyì, kò sì fẹ́ kó ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027, ṣùgbọ́n tó ti wá ń fojú hàn báyìí pẹ̀lú ọ̀rọ̀ tí igbákejì Dàpọ̀ Abíọ́dún, ìyún onímọ̀-ẹ̀rọ Noimot Salako Oyèdélé, tí ó sọ lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kejì ọdún 2027, the 1st of February 2027. Ó ní olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jù nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá tó tún jẹ́ ọ̀rẹ́ Yáyì, ìyún Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé, ń lọ wá sí ìlú Ìlaró tó jẹ́ ìlú Yáyì ní ìpínlẹ̀ Ògùn, níbi tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Ogun State Professionals tí wọ́n ti ṣe ètò kan láti kéde àtìlẹ́yìn fún Yáyì bóun làwọn fẹ́ kó ṣe gómìnà lọ́dún 2027. Níbẹ̀ sì ni Sẹ́nitọ̀ Ọpẹ́yẹmí Bámidélé ń ló ti kéde wípé Yáyì ìní ó kúnjú òṣùwọ̀n jù fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún tí ó ń bọ̀, àti pé àwọn ará agbègbè Ògùn West tí wọn ò ṣe gómìnà rí ní ìpínlẹ̀ Ògùn, àwọn ní ipò ọ̀hún kàn. Ṣá o, nígbà tó ń fún Ọpẹ́yẹmí Bámidélé lésì, Noimot Salako jẹ́ kó di mímọ̀ pé kí ọkùnrin náà lọ́ọ́ fi tiẹ̀ ṣe tiẹ̀ o, kó má wàá dá sí ọ̀rọ̀ tí kò kàn ní ìpínlẹ̀ Ògùn. Ó ní báwo ni yóò ṣe máa sọ ẹni táwọn yóò fi jẹ gómìnà fáwọn, àti pé àwọn ní adarí ní ìpínlẹ̀ Ògùn, ó ládarí náà sì ní gómìnà Dàpọ̀ Abíọ́dún, àti pé bí àsìkò bá tó láti yan gómìnà, Dàpọ̀ Abíọ́dún ni yóò sọ ibi táwọn ń lọ, táwọn yóò sì tẹ̀lé ibi tó bá sọ. Ọ̀rọ̀ yìí ló sì jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó dàbí pé Noimot Salako tí wọ́n ìròyìn jáde pé òun náà fẹ́ fìfẹ́ hàn sí ipò gómìnà ìpínlẹ̀ Ògùn, tí wọ́n ní kò fẹ́ kí Yáyì kó di gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027.